Dá mi lóhùn.
Àgbàlagbà yẹn tí wọ́n kápá ipá, òògùn jìjì bẹ̀rẹ̀ sí jẹ́ tìjú ọmọ ẹlẹ́yọ̀.
Tó bá gbìyànjú àti dán wò, Adébóyè, wọ́n jí òfin ilẹ̀ ṣaṣọbúra.
Lémi Àlàní ológun ẹrú.
Àlàyé gbogbo tó bá wù ọ́ lára kó máa dá. Ó dùn mọ́ aráyé nù o, kò dùn mọ́ wọn nù o. Ìwọ máa ṣe tiẹ̀ bó bá ti dùn mọ́ ọ́nú àbùṣebùṣe.
Àlàní ológun ẹrú, ọlọ́tọ̀ ni wọ̀fà, ẹ dákun ẹ jẹ̀bùrẹ́, àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀ sí.
Síbi ẹni èmi ni Olódùmarè kó àkóso ìlú yìí lé lọ́wọ́.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan oko lára, ìjì ò ní jàkẹ́wé oko má mì, tí dàdàbìrì bá lugi afẹ́ kú ni. Afẹ́fẹ́ ó yẹ gbé mi rìnrìn àjò.
Olúwa mi, mo ní kí n sọ fún yín pé ẹran ìgbẹ́ òun ò ní pẹ́ jiná.
Wọ́n wàá jókòó, wọ́n wàá máa wò títí títí tí náà ó fi jó tẹ́mi ó fi bọ́ lára rẹ̀.
Níbo ló ti ṣẹlẹ̀?
Àlàní ọmọ ológun ẹrú ni bàbá. Irú ipò wo gan-an ni bàbá mi ó wà nínú àsìkò yìí?
Àlàní ológun ẹrú o, ó ti tán kánírù mọ́lẹ̀ dandan ní kọ́ rí yèyé. Ó ti tà kéèké lọ́wọ́ dandan ní kọ́ rí ẹranko burúkú àbíkí agbòǹgbò. Ó fojú ànáwó kúdẹ̀ dandan ní kẹ́bọ̀rọ̀ gbé ọ lọ. Àlàní ológun ẹrú o, ó kú palẹ̀ mọ́ ogun. Mo dé togun-togun, mo ti dé tìjàtìjà.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi, a ti dúpẹ́ o, ìyá wa ti ya ọjọ́ ẹja sinmi ogun o.